Moríkẹ́, Series 1, Episode 7. Ọmọ ìgboro. Àríkẹ́ mi ọ̀wọ́n. Ìrìn àjò ayé mi mú mi mọ̀ pé ọmọbìnrin ò lẹ́nìkan àfi ara ẹ̀. Ọ̀rẹ́ lè kọni, ará lè dẹ̀yìn lẹ́yìn èèyàn, ṣùgbọ́n ẹbí, ẹbí nìkan ni ò yẹ kó yani láíláí. Bí gbogbo ayé bá tiẹ̀ ń bá èèyàn ṣọ̀tá, ṣebí ilé èèyàn ló yẹ kí èèyàn sáwọ̀ kó gbani. Bí ilé fúnra ẹ̀ bá wá ń lé èèyàn ńkọ́, níbo la fẹ́ sá lọ? Tí irú nǹkan tó ṣẹlẹ̀ sí mi bá ṣẹlẹ̀ láàárín ọmọkùnrin àti ọmọbìnrin, ọmọbìnrin lèyí tó jù nínú ìyà máa jẹ jù. Níṣe ló dàbí ẹni pé àwùjọ wa ń retí kí irú nǹkan báyìí ṣẹlẹ̀ ni kó lè fìyà jẹ obìnrin, kó lè fìyà jẹ obìnrin nìkan. Obìnrin ló máa ní láti dá ilé ìwé dúró nítorí pé ó gbóyún. Ẹni tó fún un lóyún á sì máa lọ sílé ìwé, ètò ayé ẹ̀ ò ní dúró. Ọmọbìnrin ni gbogbo ayé á máa fojú àbùkù wò. Òun nìkan ló máa máa dá oyún ẹ̀sín gbé kiri. Bí mo ṣe kúrò lọ́dọ̀ pásítọ̀ tó fọgbọ́n tì mí kúrò ní ṣọ́ọ̀ṣì rẹ̀ lọ́jọ́ yìí, ilé Délé ni mo kọ́kọ́ gbà lọ. Ṣùgbọ́n títì pa nilẹ̀kùn ilé wọn wà. Àwọn aráalé wọn tí wọ́n ti mọ̀ mí tẹ́lẹ̀ pè mí sí kọ̀rọ̀. Wọ́n ní tó bá jẹ́ Délé ni mò ń wá kí n má wulẹ̀ da ara mi láàmú. Ní kùtùkùtù àárọ̀ ọjọ́ kejì làwọn òbí ẹ̀ ti di ẹrù ẹ̀ tí wọ́n múra ìrìn àjò. Ó jọ bí ẹni pé wọ́n mú un lọ síbòmíì tó máa máa gbé. Ohun tí àwọn òbí Délé ṣe fún un rèé lẹ́yìn tó ṣe àṣemáṣe. Ìta làwọn òbí tèmi lé mi sí. Wọ́n ní wọn ò lè gba olóyún láàyè nínú ilé wọn. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí í rò ó pé irú ìfẹ́ wo gan-an làwọn òbí mi ní sí mi. Ìfẹ́ ọmọ tó pé tí ò láṣìṣe kankan lára. Mo bẹ̀rẹ̀ sí í rò ó lẹ́sẹ̀kẹsẹ̀ pé tí wọ́n bá bí mi láarọ ńkọ́? Tó bá jẹ́ pé wọ́n bí mi ní dìdìrìn tó ń wa itọ́ lẹ́nu, gbogbo ìfẹ́ tí wọ́n fi hàn mí láti kékeré kò bá ti jẹ́ tèmi. Torí kì í ṣe ìfẹ́ tí wọ́n fẹ́ fún mi rárá. Ìfẹ́ tí wọ́n fẹ́ fún ọmọ tó pé ni. Èmi Sarah kàn fojú jọ ọmọ tí wọ́n fẹ́ fún ní ìfẹ́ wọn ni mo ṣe rí ìgbà. Oyún tí mo ní ló tú mi láṣìírí. Ó jẹ́ kí wọ́n mọ̀ pé mo fojú jọ ọmọ tó pé ni mi ò pé. Kò sẹ́ni tí mo fẹ́ràn bí àwọn òbí mi. Ṣáájú ọjọ́ tí gbogbo wàhálà yìí bẹ̀rẹ̀, èmi náà gbàgbọ́ nínú ọkàn mi pé kò sẹ́ni tó fẹ́ràn mi ju àwọn òbí mi lọ. Ṣùgbọ́n lẹ́yìn nǹkan tí mo ti rí yìí, ó hàn sí mi gedegbe pé ẹnìkan ò fẹ́ràn mi bí ara mi. Mi ò lẹ́nìkan àfi ara mi. Mo ti máa ń gbọ́ tí màmá mi máa ń sọ̀rọ̀ àwọn ọmọ tó sá nílé tí wọ́n ń sùn lábẹ́ gádà. Wọ́n máa ń sọ pé àwọn ọmọ burúkú ni wọ́n, wọn ò nílé tí wọ́n ń gbé ni wọ́n ṣe ń sùn kiri ojú títì. Nítorí wọn ò gbọ́rọ̀ sáwọn òbí wọn lẹ́nu ni wọ́n ṣe lé wọn kúrò nílé kí wọ́n máa sùn ta. Bí mo ṣe bọ́ síta nínú ọgbà àwọn Délé, mò ń wo ọ̀nà ilé wa lọ́ọ̀kan ṣùgbọ́n ibẹ̀ ò wù mí lọ rárá. Mi ò kì í ṣe ọmọ inú ilé mọ́. Àwọn òbí mi ti jẹ́ kó hàn gedegbe sí mi pé ọmọ ìta ni mí. Kò síbòmíì tó lè gbà mí àfi ìta. Kàkà kí n padà sọ́nà ilé, ọ̀nà gáréèjì ni mo gbà lọ. Mo wọ mọ́tò Òṣòdì pẹ̀lú ṣéńjì tó kù nínú owó tí pásítọ̀ fún mi níbi tí mo ti fẹ́ lọ bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun. Mo kọ́kọ́ rìn káàkiri gbogbo inú ọjà yìí lójúmọmọ títí tí ilẹ̀ fi ṣú. Níbi tí mo ti ń rìn kiri lálẹ́ yẹn náà ni mo ti padà kan ibi wooro kan tó ṣe é sùn sí. Àṣé room and parlour àwọn kan ni mo sùn sí yìí. Nígbà tó máa di lóru táwọn bọ́ìsì yìí máa ya dé, àwọn mẹ́ta ni. Mo ṣáà rí i pé ẹnìkan fọwọ́ dì mí lẹ́nu àti imú papọ̀ láti ojú oorun, mi ò lè mí dáadáa. Mo lajú, mo rí kan nínú wọn tó ń bọ́ ṣòkòtò. Ẹnì kẹta wọn dì mí lọ́wọ́ mú mọ́lẹ̀. Ìjàkadì burúkú lọ́jọ́ yìí. Mo gbìyànjú gbogbo agbára mi. Ọlọ́run ṣáà ní kí n rí èyí tó dì mí lẹ́nu mú gé jẹ tó yọ ẹ̀jẹ̀. Bí ọwọ́ ẹ̀ ṣe yẹ̀ lẹ́nu mi ni mo sáré pariwo. Ṣùgbọ́n ó tún padà rí ọwọ́ kejì fi bò mí lẹ́nu. Ìwọ̀nba ariwo tí mo pa yìí ní Sáátì gbọ́ tó fi sáré yà síbẹ̀. Bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe rí i ni wọ́n sáré fi mí sílẹ̀ tí wọ́n ń káwọ́ sókè fún un. Mo sáré dìde pẹ̀lú aṣọ mi tí wọ́n ti fàya jálajàla. Sórí Sáátì yìí, òun gan-an lolórí ìta.
Ọmọ onímọ́tò tó tún ń ṣe alápàtà ni. Ta ni ò mọ Sátì lóṣòdì? Mi ò lè gbàgbé ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ yẹn. Ó ní,
Ẹ ya wèrè ni, ẹ̀rọ ọmọ tó rí báyẹn rẹ̀ fẹ́ máa ṣe yamayama, wọ́n ń dín ṣínṣìn lórí yín ni.
Níṣe ni gbogbo wọn sáré fi mí sílẹ̀ tí wọ́n ń káwọ́ sókè jan ẹsẹ̀ mọ́lẹ̀ fún un. Ó lé wọn kúrò nílé wọn, gbogbo wọn dẹ̀ sá lọ láì tiẹ̀ yẹ lóhùn. Ó wá ní kí n súnmọ́ òun. Ó béèrè pé kí ni mò ń ṣe níta lásìkò yìí. Ẹ̀rù ti bà mí débi pé níṣe ni mò ń gbọ̀n bí mo ṣe ń ṣàlàyé fún un pé àwọn òbí mi lé mi jáde nítorí pé mo lóyún ni. Tó bá gbọ́ bó ṣe sọ̀rọ̀ sí àwọn òbí mi, ó ní,
wèrè mọ̀ ní dádì àti mọ́mì ẹ o, torí pé olóyún ló ṣe wá lé ẹ síta lásìkò yìí, wọ́n ò tí ẹ̀ ro nǹkan tó lè ṣẹlẹ̀ sí ẹ, wọ́n tó fine báyìí.
Ah, mo dẹ̀ fine nígbà yẹn lóòótọ́. Ibi tí ìyá Ráfẹ́ẹ̀lì sọ̀rọ̀ dé rèé tí mo fi gbà á mọ́ lẹ́nu. Mo ní, àyín, ìyá Ráfẹ́ẹ̀lì, ẹ wàá fine mọ́ báyìí. Ìyá Ráfẹ́ẹ̀lì ní, mi ò fine mọ́ bíi tìgbà yẹn, tó bá rí àwọ̀ mi nígbà yẹn, mo tún wá rí tẹ́ẹ́rẹ́, mi ò sanra jù, mi ò tínrín, mo wá pupa fò délẹ̀. Sátì ní ibẹ̀ yẹn kọ́ ló yẹ kí n sùn. Ó mú mi lọ sí bakery níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ń sùn. Àwọn ọmọ ìlú òkè tí wọ́n wá ṣiṣẹ́ lÉkòó. Ó gbá ilẹ̀kùn géètì wọn pé òun fẹ́ rí olórí wọn lóru ọ̀gànjọ́ yẹn náà. Wọ́n dẹ̀ ní láti jáde sí i. Ó fà mí lé ìyá kan tó jẹ́ olórí àwọn obìnrin tó wà níbẹ̀ yẹn lọ́wọ́. Ó ní,
àbúrò mi ní nǹkan kan gbọ́dọ̀ ṣe o, ẹ bá mi tọ́jú ẹ̀, ẹ kó máa sùn lọ́dọ̀ yín. Ó bá dàárọ̀ ọ̀la, ẹ gbégbá búrẹ́dì fún kóun náà máa bá yín kiri. Àbó lè kiri.
Èmi ni Sátì ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ yẹn o. Mi ò tiẹ̀ mọ bó ṣe jábọ́ lẹ́nu pé mo lè kiri, mo lè kiri sà. Èmi tí mi ò kiri rí láyé mi. Lẹ́yìn kí n kúrò nílé kí n lọ sí school, mi ò lẹ́mìí àárín kiri kankan. Sátì ní,
ẹ̀rí pọ́nmọ́ dáadáa ni, bá mi tọ́jú ẹ̀ kóun náà fi wà òkè, ó já lẹ́nu ọmú.
Bí mo ṣe dọmọ oníbúrẹ́dì rèé lóṣòdì o. Àwọn ọ̀rọ̀ ìyá Ráfẹ́ẹ̀lì yìí ń yà mí lẹ́nu torí kò sí bí èèyàn ṣe lè rí i tí yóò mọ̀ pé ó kiri búrẹ́dì rí. Mo ní,
ìyá Ráfẹ́ẹ̀lì, ẹ kiri búrẹ́dì rí?
Ìyá Ráfẹ́ẹ̀lì ní,
máa wò ẹ́ tí mo tún dára sí pàápàá, ìyà ò jẹ́ olóògbọ́n, ta ni tíṣà ẹ̀? Tí mo bá tẹ̀lé àwọn obìnrin tó kù jáde láàárọ̀ báyìí, wàá máa gbọ́ fine butter bread. Búrẹ́dì mi nìkan kọ́ ló fine o, èmi gan tún wá fine.
Búrẹ́dì mi ò kí ń pẹ́ rárá kí n tó tà á tán. Ọ̀dọ̀ mi làwọn ọmọ bọ́ìsì Òṣòdì ti ń ra búrẹ́dì. Kò dẹ̀ sí èyí tó tó bẹ́ẹ̀ kó fọwọ́ kàn mí nínú wọn. Màá máa gbọ́ tí wọ́n á máa sọ fúnra wọn pé,
ọmọ Sátì mà ní, má jẹ́ kí gbòòrò jẹ́ o.
Kò pẹ́ rárá tó kìkì mi fi sáré kàn lóṣòdì nítorí Sátì. Gbogbo nǹkan tí mo dẹ̀ ṣe lóṣòdì yóò ju ọ̀sẹ̀ 2 lọ. Owó sáré yá sí mi lọ́wọ́. Mi ò pa irú owó tó tó bẹ́ẹ̀ rí láyé mi. Mò ń gbégbá búrẹ́dì lẹ́ẹ̀mejì lọ́jọ́ míì, ìgbà míì ẹ̀ẹ̀mẹ́ta. Tí mo bá dẹ̀ ti kó owó búrẹ́dì bakery fún ìyá tó mójútó wa, gbogbo èrè tó kù nílẹ̀ èmi ni mo ní. Owó ń wà lọ́wọ́ mi gan lásìkò yẹn tó jẹ́ pé mo lè jẹ nǹkan tó wù mí, ṣùgbọ́n mi ò ná ìnákúnà rárá. Mò ń dá àwọn owó yẹn jọ ni. Ìkan nínú àwọn àǹtí tá a jọ ń kiri búrẹ́dì yẹn sọ fún mi pé òun mọ ibi tí wọ́n ti lè bá mi yọ oyún mi dànù. Ó ní àìmọye oyún tóun ti ṣẹ́ bẹ́ẹ̀ tí nǹkan kan ò dẹ̀ ṣe òun, ṣùgbọ́n mo gbọ́dọ̀ lówó lọ́wọ́, oyún yẹn ò dẹ̀ gbọ́dọ̀ pẹ́ jù nínú mi. Torí ẹ̀ ni mo ṣe ń debi panú kí n lè tètè rówó yẹn tùjọ láti rí oyún Ráfẹ́ẹ̀lì bàjẹ́. Inú ìró mi dẹ̀ ni mò ń dá owó sí. Àǹtí yẹn náà ló kọ́ mi, àǹtí Ṣáàkì. Ó fún mi ní báàgì tí mò ń gbé kiri o, ṣùgbọ́n gbogbo owó wa inú ìró la máa ń so mọ́. Dẹ́ngẹ́ pó lásán ni báàgì tí mo fi sí kébè. Kí n kàn ju owó sínú ẹ̀ lójú ẹni tó bá ra búrẹ́dì lọ́wọ́ mi ni. Tí mo bá ti rìn jìnnà síbi tẹ́nìkan ò ti lè rí mi, gbogbo owó inú ẹ̀ ni mo máa so sínú ìró tí mo máa wí mọ̀dí. Tí olè bá já báàgì gbà tó rò pé òun rí owó jí, á ti délé tán kó tó mọ̀ pé òfo ló ń gbé sá lọ. Lọ́sẹ̀ kejì tí mo bẹ̀rẹ̀ kiri lóṣòdì ni mo kọjá níbi tí wọ́n ti ń ta newspaper kan tí mo rí ojú mi nínú pépà. Iṣẹ́ ọwọ́ àwọn òbí mi nìyẹn o, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wá mi. Ọjọ́ yẹn kan náà ni mo rí ọ̀rẹ́ ìyá mi kan tó ń ta àwo. Níṣe ló ń dì mí mú tó ń pariwo pé níbo ni mo wà látọjọ́ yìí, àwọn òbí mi ti ń wá mi kiri. Wò ó,
Mo pariwo mọ́ pé mi ò mọ̀ rí. Ojú mi jọ ti Sarah ni, mi ò kì í ṣe Sarah. Ó tọ́ dẹ̀ ni, mi ò kì í ṣe Sarah ọmọ bàbá tíṣà mọ́. Mo ti dọmọ ìgboro, mo ti tọ́ ìgboro wò, ó dẹ̀ ti dùn mọ́ mi. Fúnra mi ni mò ń darí ayé mi níbí. Kí ni mo fẹ́ lọ ṣe lọ́dọ̀ àwọn òbí mi tí wọ́n ti ń fi mí ṣẹ̀sín káàkiri àdúgbò? Nírọ̀lẹ́ ọjọ́ kejì tí mo rí ọ̀rẹ́ ìyá mi yẹn ni mo rí Sátì, mọ́mì mi àti ọ̀rẹ́ wọn tí mo pàdé yẹn lẹ́nu ọ̀nà bakery tí mò ń sùn. Mo ti ta gbogbo ọjà mi tán, mo fẹ́ wá gbégbá sílẹ̀ ni mo rí wọn látọ̀ọ̀kan. Àwọn ò tí ì rí mi tí mo ti rí wọn. Níṣe ni mo rọra dọ́gbọ́n fẹ̀yìn rìn tí mo gba kọ́nà míì. Ọlọ́run kúkú ṣe é, gbogbo owó mi wà lára mi. Ọ̀rọ̀ yìí rú mi lójú torí ẹ̀ mo sáré béèrè lọ́wọ́ ìyá Ráfẹ́lì. Ṣùgbọ́n ìyá Ráfẹ́lì, kí ló dé tẹ́ ò fẹ́ kí mọ́mì yín rí yín tẹ́ ẹ tún ń sá? Ìyá Ráfẹ́lì ní, kí ni wọ́n ń wá mi fún gan-an? Gbogbo àdúgbò ilé wa ni wọ́n ti ń fojú burúkú wò mí. Mi ò lè rìn láti bí síbẹ̀ yẹn láì rẹ́nìkan tó máa wò mí torí tẹsẹ̀. Kí dẹ̀ làwọn òbí mi ṣe? Wọ́n tì mí dànù, wọ́n yẹ̀yẹ́ mi níta gbangba kí ẹ̀sìn yẹn lè bàa jẹ́ tèmi nìkan, káyé má bàa fojú yẹn wò wọ́n. Mo dẹ̀ ti kúrò ládùúgbò yẹn fún wọn. Mo bẹ̀rẹ̀ ayé tuntun níbi tẹ́nìkan ò ti mọ̀ mí rí. Àwọn àti ará àdúgbò wọn lè jọ máa rí ara wọn bí onídísípìlìnì tí wọ́n jẹ́. Inú tèmi náà dẹ̀ ti ń dùn níbi tí mo wà yìí. Mo ti fẹ́ ṣẹ́yún, mo ti fẹ́ bẹ̀rẹ̀ ayé tuntun. Kí ni wọ́n tún ń wá mi kiri fún? Bí mo tiẹ̀ ṣe ń wo ìyá mi lọ́ọ̀kan yẹn, orí mi kàn, orí gbogbo everything tún já mọ́ra wọn. Orí mi, ah! Mi ò lè tẹ̀lé wọn. Mo rọra gbégbá búrẹ́dì mi sẹ́gbẹ̀ẹ́ kan. Mo lọ wọ mọ́tò Badagry. Àríìkẹ́, Badagry yẹn ló sọ mí di gbogbo ohun tí mo dà lónìí o.